Afẹ́nifẹ́re dìde, wọ́n láwọn ń tẹ̀lé Òbí. Ẹ tí gbọ́ yẹn?
Afẹ́nifẹ́re kọ́ ló ń tẹ̀lé Òbí o. Bàbá Adébánjọ ló ń tẹ̀lé Òbí. Bàbá Adébánjọ ló ń tẹ̀lé Òbí.
Kì í ṣe Afẹ́nifẹ́re. Ó ní acting leader.
Ó ti o leadership ti wá padà sórí bàbá Fáṣọrántì. Bàbá Fáṣọrántì ti sọ pé àwọn, because bàbá ò ti ní, tẹ́ bá wo constitution Afẹ́nifẹ́re, torí gbogbo wa l'Afẹ́nifẹ́re sà, àwọn gbogbo ọmọ káàárọ̀ ojíire, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá l'Afẹ́nifẹ́re. Bí ọba kan ọba kú, ọba kan kì í jẹ. Òun lọ̀rọ̀ Afẹ́nifẹ́re.
Lójú títí yín nìsín, Fáṣọ̀rántì ni olórí Afẹ́nifẹ́re.
Bẹ́ẹ̀ ni. Bàbá wa, ọba bàbá wa Adébánjọ, àwọn ló mọ nǹkan tó làwọn rí. Àdẹ kò sẹ́ tó bá kò sẹ́ àbá wọn jà fún. Tọ́ba làwọn fẹ́ tẹ̀lé Òbí, is within his constitutional right to do so. I mean, wọ́n wà ní ẹ̀tọ́ wọn láti ṣe bẹ́ẹ̀.